Gbogbo wọn máa wọlé ni.
Wọn ní ṣèjọba.
Ìjọba tuntun míì ló máa wá, party tuntun míì ló máa wọlé. Wàhálà máa ṣẹlẹ̀ lórí ìbò tó ń bá ń bọ̀ yìí. Nígbà tí wàhálà bá ṣẹlẹ̀, ẹ̀dà bóyá ìtẹ́rìmù ló wà ńbẹ̀. Níbo ló ìbò, níbo ló ti fẹ́ ìbò tiẹ̀ tó fẹ́ fi ṣe gómìnà? Níbo ló ti fẹ́ ìbò tiẹ̀? Lọ́wọ́ la sọ fún PDP tó wọlé lọ́sùn pé ẹ̀yìn ilẹ̀kùn náà gbé sí.
Ah, kí ni ìtumọ̀ yẹn sà?
Àti mo record ẹ̀ tí wọ́n gbé sẹ́yìn ilẹ̀kùn, bóyá ó sì máa bóyá àtẹ̀sán bóyá tuntun yẹn ni kò máa dúró dè. Bó jẹ́ gómìnà, kò lè pẹ́, kò lè pẹ́ ń bẹ̀. Kò sí gómìnà kan tó máa wọlé sí tó lóun máa lọ́dún 4 pátá ìmọ̀ ẹ̀ pátá may kò lè tó bẹ́ẹ̀ gan-an nígbà tí lálàá ti máa lù.
Mí ọdún tó ń bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ah, ṣé èyí tó náà máa gbàjúmọ́ lọ́wọ́ yìí?
Tí tọ́lá bá lù, ṣé Yorùbá Nation ló ń bọ̀ tàbí kí ló ń bọ̀?
Ejò, mo ti sọ̀rọ̀, ẹ má máa ọ̀rọ̀ Yorùbá Nation, ẹ gbàgbé gbogbo wọn yẹn.
Ẹ bọ̀ bàbá, láìpẹ́ ló tún rí group.
Ó bá wù ẹ́, jẹ́ sọ̀rọ̀ kan fún ẹ. Nǹkan tọ́lọ́run ò fọwọ́ sí, ó máa ṣe o pé Ọlọ́run ò ṣe ẹ lójú. Kò bá máa jókòó, kò bá máa ṣe yẹ̀yẹ́, kò bá máa fẹ́ lòmíì rẹ́rìn, torí lẹ́mìí tí n bá wà mọ́tò báyìí, máa máa wo ẹlòmíì báyìí, máa máa wo tí n bá ń wo ẹlẹ́dàá ẹ̀ tọ́lọ́run bá fi hàn mí, máa wo
La ilaha illallah.
Pé ẹranko tí ò rí nǹkan kan, afọ́jú, kí láfọ́jú rí? Táfọ́jú bá rìn títì ìsìn, tí ó lè rí nǹkan kan? Bẹ́ẹ̀ lẹ́yìn ọmọ èèyàn tó wà kó sọ fún yín pé Ọlọ́run sọ pé àtọba o àti president àti gbogbo Nàìjíríà pé afọ́jú ni wọ́n, pé inú òkùnkùn náà wà. Òkùnkùn lẹ́wà, kò jẹ́ kẹ́ ẹ mọ̀ nǹkan kan. So ọ̀rọ̀ tí náà níbo ó fẹnu wa mọ́tò ni ṣèbó lọ sọ́ọ̀ṣù ń bí tó láwọn máa wọlé fún pé 40 years làwọn máa rule. Nígbà tá à ń sọ fún tá a gbé jáde ní àṣejìrì lọ́jọ́ yẹn, ìwé yẹn ṣì wà ń bí pé Oyètọ́lá ò lè ṣe nǹkan kan bẹ́ẹ̀ kan pé kínní ni táwọn kan ríran fún.
Ta lẹ fi kó ń fẹnu wa mọ́tò?
Tinubu ni pẹ̀lú ẹni tó fẹnu wa mọ́tò jáàmù rí. Yorùbá ni èmi bí mo ti máa sọ fún ẹ̀mí ọ̀rọ̀ ẹ̀gẹ́, kò sí gọ́ọ̀mẹ̀ntì nígbà ayé Jonathan tó ń tàn bí mo sọ fún pé òun ni last, pé kò ní wọlé. Èmi ò support anybody. Nǹkan tọ́lọ́run bá sọ mò ń sọ. Yorùbá ni. Tí Tinubu bá ti fẹ́ ṣe president, màá ti ránṣẹ́ sí kó wá rí mi lé. Kì í ṣe pé máa lọ bá, màá ní kó sọ fún kó wá rí mi lé. Àwa ń pa ara lé gómìnà, màá ní kó wá rí mi lé. Akérédolú tó bá ní nǹkan tó bá fẹ́ ṣe, màá ní kó wá rí bàbá ẹ̀ lé. Àwa àwọn ṣòjíṣẹ́ Ọlọ́run kan tá a máa sọ̀rọ̀ irọ́ tí wọ́n ní bá ń bẹ̀. Tí bá sọ ti Déjì Àfàkúrẹ́ tọ̀wọ̀ tẹ́ ẹ̀ ń sọ nígbà tí mo sọ lọ́jọ́ yẹn pé tí ọba Ọ̀wọ̀ bá lọ, pé ọba nǹkan báyìí ló máa tẹ̀lé, tí wọ́n bẹ̀ sí ń gbé jáde ní Facebook pé kò ní kú, pé kinní kankan. Akérédolú ti gbọ́ àpàṣẹ fún yín last month. Ọba mi tí wọ́n ṣe ẹ̀jẹ̀ àbíkú náà fi jẹ́, wọ́n ń pè ní kòkúmọ́. Àbíkú ọmọ ló máa jẹ́ kòkúmọ́. Akérédolú ti gbọ́ àpá àṣẹ fún nígbà tí gbogbo àwọn ọmọ Ọ̀wọ̀ játijàta wọn máa lé Ọ̀wọ̀ tó ń gbé sí Facebook pé rọ́mọ̀ pa. Ó lọ gbé odó fún ọlọ́wọ̀ tó wà ń bẹ̀. Wọ́n jẹ̀mí ìsìn ọlọ́wọ̀ náà lọ síbẹ̀ náà. Ìkẹta àwọn tí mo ló máa tẹ̀lé ọjọ́ mọ̀ fọ̀wọ́ náà lọ síbẹ̀ náà. Bọ́lọ́run ṣe sọ fún mi nìyẹn. Mi mú fake ojú tìtì wọn gbà tó ń gbọ́ pa àṣẹ fún ṣèmọ́ ọlọ́ba tuntun náà. Àdúrà wa gbà. Èmi ò ń parọ́ fake. Ìwọ ló record àti Sáàmù Ìdẹ́jọ́ Fàkúrẹ́, ṣé wọn ò gbà kúrò mbẹ?
Ọ̀rọ̀ àwọn tó ń jíyàn gbé lọ́nà Ìbàdàn, kí lẹ fẹ́ sọ sí sà?
Èèyàn ọ̀kan mo ti sọ̀rọ̀ fún yín pé ìjọba Buhari pé wọ́n máa lé ní títí wọ́n máa fi parí ìjọba yìí. Ọlọ́run ni, Ọlọ́run ò fún lákòóso. Mo ní Ọlọ́run ní kó wá gbádùn ẹ̀mí ẹ̀.
Wàá gbá ẹ máa sọ pé wàá gbádùn
ẹ̀mí ẹ̀ ló wá gbé léyìí tó ṣe. Nǹkan tó bá ṣe fún yín, ó gbìyànjú ni trial ló lò fún yín. Ọlọ́run ò fún lákòóso láti wá ṣe nǹkan kan jù kó wá gbádùn ẹ̀mí ẹ̀, kó máa fò kiri bí ẹyẹ. Mo ti sọ fún yín tipẹ́.
Bọ̀ ó sọ náà pé táwọn fi di December tó pé ọ̀rọ̀ ètò ògùn yẹn pé ó máa ká kúrò lẹ̀, pé ètò ìbò máa wà dáadáa, pé kò ní sí wàhálà lórí àwọn tó ń jíyàn gbé mọ́ pé.
Ètò díẹ̀ ni ló ti ń sọ. Lèmi wọn sọ ń gbà kan wọn ní Boko Haram, wọn ní kò sí mú.
Ọ̀rọ̀ olóṣèlú nìyẹn. Irọ́ olóṣèlú ń pa kiri gbogbo wọn ni. Bó ṣe rí nìyẹn. Ó ń sọ tiẹ̀ ní tó bá sọ tiẹ̀ tọ́lọ́run bá fàṣẹ sí ńkọ́? Ṣé kò wọ ẹ kó gun aeroplane àtọ́sá kiri ìgbà tọ́lọ́run ò gbà fún ńkọ́? Bó ṣe rí nìyẹn.
Iwájú chọ́ọ̀chì Guru Maharaj lọ sí ń jiyàn gbé jùlọ náà Ìbàdàn sọ.
Ìyẹn ọkàn sáà mi kò sí ọ̀rọ̀ tó kàn mí pẹ̀lú Gúgúrú Màrájì. Ìyẹn ọkàn sáà mi. Ẹ̀sìn tó bá wù ẹ́ kó o ṣe, gbogbo nǹkan Ọlọ́run dá ó ní dáradára ni, bọ̀ kan jù kan lọ ni.
Bàbá.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.